QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and
Tó bó ṣe jẹ́ náà nìyẹn o. Ẹ̀yin olólùfẹ́ wa, kí n pẹ́ kú dédé àsìkò yìí ní gbogbo bíkíbíkí ẹ bá wà tẹ́ bá ti ń gbọ́ wa. Àtúndé sí ìkànnì QHTV tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Ọ̀rọ̀ tá a gbé dé, àwọn kan ní congratulation, àwọn kan ní congratulation báwo. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nílùú Ilé-Ifẹ̀ ni wọ́n ń kí kábíyèsí Ọọ̀ni tìlú Ilé-Ifẹ̀, Ọọ̀ni gbogbo àgbáyé. Ọ̀pọ̀lọpọ̀ ń kí wọn pé wọ́n kú oríire. Oríire kí ni wọ́n ní? Láàrin oṣù 2 ìyàwó ti di mẹ́rin. Congratulations tó tóbi gbáà lọ́pọ̀lọpọ̀ èèyàn ṣe. Ìta fẹ́ yiri wò rèé, ó dẹ̀ láwọn nǹkan tá a fẹ́ sọ ń bẹ̀, àbí kí n sọ pé láwọn points eléyìí tá a fẹ́ mú jáde. Ayé bọ̀bọ̀.
A kí gbogbo àwọn etí tó ń gbọ́ wa, tójú tó ń wà pé a kó àsìkò yìí, àdẹ̀kù gbogbo ilẹ̀ yìí. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọlágbájú tí gbogbo mọ̀ sí Ayé Bọ̀bọ̀, Ayé kan Global kan.
Tó ẹ̀yin yẹn wa, wọ́n ní tíṣe ò bá ti pẹ́ ni ẹnìkan kì í pẹ́ṣẹ́. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ bó ti yẹ ká ṣe. Ayé akú ti rògbòdìyàn ọ̀rọ̀ ti kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀.
À lápá ọ̀dọ̀ tí rògbòdìyàn lẹ́yìn pé o, ṣùgbọ́n lápá ọ̀dọ̀ tí wa oríire làwa pè.
Ètí mò ń sọ náà rèé o. Ṣẹ́gbọ́n táyé bọ̀bọ̀ sọ báyìí pé àwọn kan fìrìfìrì nílẹ̀, àwọn kan dẹ̀ ń ṣe pé kábíyèsí ẹ kú oríire o, obìnrin kan ló kú o, mẹ́rin lẹ fi dá padà. Bọ̀tá yìí bọ̀bọ̀, a gbọ́ ọ̀rọ̀ kan pé láàrin oṣù 2 ìyàwó kábíyèsí di mẹ́rin. Ojú wo lẹ fi wọ̀rọ̀ yìí?
À lápọ̀dọ̀ tèmi olóòtú, ẹ̀rí pé ẹ̀rí kọ́kọ́ gbẹnu tèmi. Láàrin oṣù 2 bí àwọn bàbá pé 20, ọba lọ́ba, ọba ló ba lórí ohun gbogbo. Gbogbo àná la mọ̀ tán àwọn ọba Yorùbá pé ọba máa ń jayé pẹ́ ni. Ní tó bá dẹ̀ wọ ọba lọ́ba ń ṣe. Bọ́ba bá fẹ́yàwó 20 ní àárín oṣù 2, kò sí nǹkan kan tó burú ń bẹ̀.
Ṣé pé rò pé bóyá mẹ́rin yẹn pọ̀ jù?
Alhaji, bí ọ̀rọ̀ àwọn Yorùbá Báwo Yorùbá ṣe máa ń sọ pé kò tí ì pọ̀ tó.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń gbọ́ ń gbòòrò. Kò tún tí ì pọ̀ tó.
Kò tí ì pọ̀ tó, torí pé ọba ní ní tó bá wọ̀ ọba lọ́ba ń ṣe. A lè bí ọba léèrè.
Àwọn èèyàn ní kó tó di pé olórí Naomi kú láàfin, wọ́n ló dàbí pé olórí ti rí àwọn ìyàwó mẹ́rẹ̀ẹ̀rin yìí tẹ́lẹ̀. Ẹ̀gbọ́n, ṣó possible kò jẹ́ pé gbogbo àwọn olórí tí ọba fẹ́ yìí, ṣé lóòótọ́ ni pé bóyá wọ́n ti wà láàfin tẹ́lẹ̀?
Wọ́n lè ti máa wá sáàfin ká máa lọ, wọ́n dẹ̀ lè má sí láàfin. Olórí Naomi tó lọ, bóyá ó ti wá ń rí wọn àbí kò rí wọn. Tó bá jẹ́ pé torí ẹ̀ ni olórí Naomi tó fi fi ààfin sílẹ̀, tó fi lọ pé òun ò bá kábíyèsí.
Torí ibi tí mò ń mọ́rọ̀ bọ́ náà lẹ́tí ti ń gbà lọ yẹn.
A jẹ́ pé ó kù díẹ̀ káàtó fún.
Mo rò pé tẹ́ bá dáhùn ọ̀rọ̀ yẹn tán, màá wá bí i pé tó bá jẹ́ pé torí pé obìnrin olórí Naomi, tó bá jẹ́ pé tìtorí pé ó rí, torí à ń gbọ́ fìrìfìrì pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyàwó tí kábíyèsí fẹ́ yìí, wọ́n lọ́pọ̀lọpọ̀ wọn náà ti wà láàfin tẹ́lẹ̀. Mo á fẹ́ bí i pé tó bá jẹ́ pé torí ẹ̀ ni olórí Naomi fi kúrò, kí lẹ ní sọ sí ọ̀rọ̀ yẹn lẹ́kùnrẹ́rẹ́?
Ohun tí mo ní sọ ó pọ̀ o. Tó bá jẹ́ pé Àwọn olórí, ẹ má jẹ́ pé wọn lólórí, àwọn ìyàwó tí kábíyèsí ṣẹ̀fẹ̀ fẹ́ yìí, torí tábà ti fẹ́ wọn tán lọ́la náà ti dolórí báyìí. Àwọn ìyàwó tí kábíyèsí fẹ́ fẹ́ yìí, bó bá jò tọ́ ni wọ́n ti ń wá sáàfin tí wọ́n ń lọ. Áwù ní apá ọ̀dọ̀ tèmi, kò sí nǹkan tó burú jù o, nítorí pé ọba ò lè máa gbé adé orí lọ síta pé kó máa wóbìnrin kiri, àbí kó máa lọ bá obìnrin lótẹ́ẹ̀, àbí kó máa lọ bá obìnrin nílé ijó, àbí níbi tó bá wù. Ṣùgbọ́n bí ọba tó bá jẹ́ pé ọba ní àfẹ́sọ́nà, àfẹ́sọ́nà yóò máa wá sí ààfin ọba ni. Ọba sì láṣẹ lórí ohun gbogbo. Tó bá wá jẹ́ pé olórí Naomi tó lọ, tó bá jẹ́ pé torí pé àwọn obìnrin tí kábíyèsí fẹ́ fẹ́ yìí, ó ti ń rí wọn láàfin, àbó ti ń gbọ́ fìrìfìrì pé àwọn obìnrin kan ti ń wá sáàfin lẹ́yìn, àbí kábíyèsí fẹ́ fẹ́ àwọn obìnrin míì lé òun ló fi lọ ni, á jẹ́ pé ó kú díẹ̀ káàtó fún olórí Naomi. Kí ló tó fi sẹ́ pé ó kú díẹ̀ káàtó ni wípé ṣé kò mọ̀ pé ilé Mr and Mrs kọ́ ni ó ń lọ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni, àbí ilé dókítà kọ́ ló ń lọ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀? Ilé ọba ló ń lọ, ilé Ọọ̀ni, ilé ìkejì òrìṣà ló ń lọ. So ó yẹ kó ti mọ̀ pé bóun bá débẹ̀, bóun bá bá èèyàn bẹ̀, àwọn èèyàn bọ̀ wá bá wọn níbẹ̀.
Bí ọba bá yàn, àwọn èèyàn wá bá.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Àmọ́ ṣé ẹ̀rù kí bóyá kábíyèsí ti promise ẹ̀ tẹ́lẹ̀ pé ìní fẹ́yàwó lé o?
Ah, olóòtú, bí kábíyèsí gábà promise obìnrin pé àmọ́ nífẹ̀ẹ́ rẹ, ìwọ mo nífẹ̀ẹ́ ju, àjọ dalẹ́ ni. Àjọ dalẹ́ tí kábíyèsí ń sọ òní pé ipe ẹ kò ní fẹ́yàwó mi lè àjọ dalẹ́ ni pé àwọn ò nífẹ̀ẹ́ rẹ̀ dọ́jọ́ alẹ́ ni dandan. Bí kí kábíyèsí gan ṣe tán pé òun ò fẹ́yàwó mi kankan mọ́, àwọn kábínẹ̀tì kábíyèsí, àwọn olóyè láàfin, wọ́n "Ah, kábíyèsí o, ah, ṣé kò sí?"
Ìyẹn àwọn olóyè láàfin.
Wọ́n fi lọ kábíyèsí o pé kábíyèsí, ṣé kò sí o?
Pé kàkà dé pẹ́ lórí o.
Pẹ́ lórí kábíyèsí, kò sí o. Ìkàlẹ̀ ń fi ẹ̀gbẹ́ tí láti jọ kábíyèsí, so ó di dandan kí kábíyèsí fẹ́ ju méjì àbí mẹ́ta lọ.
Àmọ́ ọ̀rọ̀ kan bẹ tẹ́ pín méjì lẹ́ẹ̀kan, òun ni pé ẹni pé wọ́n lè ti mọ wá sáàfin tẹ́lẹ̀ kan máa lọ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ lè ti wà láàfin tẹ́lẹ̀, gẹ́gẹ́ bí irú olórí Naomi tó jẹ́ ìyàwó Ọọ̀ni tẹ́lẹ̀, torí ó ti di ká máa fi ìyàwó Ọọ̀ni tẹ́lẹ̀ sí orúkọ wọn. Ká pé ó ti ń rí àwọn mẹ́rẹ̀ẹ̀rin tẹ́lẹ̀ pé ah, ó dàbí pé kábíyèsí fẹ́ fẹ́ àwọn pípọ̀ yìí, ṣùgbọ́n ayé ò mọ̀ pé kábíyèsí fẹ́ fẹ́ wọn. Òun ló mọ tó ń rí, òun ló mọ tó ń bá pàdé. Tó bá jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ olórí Naomi gẹ́gẹ́ bí olórí tó ń bẹ láàfin tẹ́lẹ̀, tó bá ti mọ ọ̀rọ̀ àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí, ǹjẹ́ a lè bú pé ó ṣe fàáfin lẹ̀, àbí ǹjẹ́ a lè sọ pé bó ṣe fàáfin lẹ̀ dáa?
Ẹ ṣeun olóòtú pẹ̀lú béèrè tẹ̀.
Tó ti mọ̀ wọ́n tẹ́lẹ̀ pé ah, ó dàbí pé kábíyèsí fẹ́ àwọn pípọ̀ yìí.
Ẹ jẹ́ ká gbà pé ó ti mọ̀ wọ́n tẹ́lẹ̀. Bí mo ṣe sọ nínú ọ̀rọ̀ mi pé ọba aládé kò lè máa gbé orí adé lọ síta lọ máa wá obìnrin. Ọba aládé kò lè máa búùkù obìnrin sótẹ́ pé jẹ́ ká pàdé lótẹ̀ báyìí. Ọba aládé kò lè máa lọ sílé ijó pẹ̀lú obìnrin pé jẹ́ ká lọ jókòó sílé ijó báyìí. So ẹ jẹ́ ká gbà pé olórí Naomi tó ti kó láàfin, tó ti dé olórí àná, wípé ó ti máa obìnrin tẹ́lẹ̀, ebo yẹ kóun mọ̀ pé àkọ́kọ́ lòun láàfin.
Àkọ́kọ́.
Àkọ́kọ́ ìyàwó láàfin Ọọ̀ni lòun jẹ́. Kí kábíyèsí wa fẹ́ mẹ́ta, mẹ́rin, márùn-ún lé lórí, òun ni ó máa jẹ́ olórí wọn láàfin. Bẹ́ẹ̀ ni.
Àmọ́ pọ̀lọpọ̀ obìnrin ló jẹ́ pé kódà kẹ́ ẹ ra sánmọ̀ fún wọn, ìjọ tọkọ ẹ̀ bá ti fẹ́ lómi báyìí, á ló tán láàrin àwọn.
Ẹ má gbàgbé olóòtú, mo sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí pé ṣé nígbà tí wọ́n fẹ́ lọ filé ọkọ, ṣé wọ́n sọ fún un pé ilé Mr and Mrs kọ́ ló ń lọ ni?
Ẹ ọ náà lè mọ, ṣùgbọ́n Ṣùgbọ́n ṣí èsì pọ́nwé bóyá kábíyèsí ti promise ẹ̀ tẹ́lẹ̀ pé fọkàn ẹ balẹ̀, èmi ìwọ nìkan máa fẹ́.
ilé ọba ló ń lọ. Ẹ olóòtú, bí
Torí bó lórí ṣe kó láàfin ẹ̀ rí pé ọ́ṣọ́ọ̀kì everybody àmọ́ kókó kìrìsìn pa.
Ìgbà tó ti kú láàfin, kò mí Ọ̀ní pín lára, kò mí Ọ̀ní lára. Nígbà tí olórí Naomi kú láàfin, ó yẹ kó olórí Naomi ti mọ̀ wípé kí kábíyèsí kan sọ pé ìwọ ni mo nífẹ̀ẹ́ jù, màá tọ́jú ẹ̀dọ́jú alẹ́, ọba lọ́ba ń jẹ́ ọba. Ó yẹ kó ti ní apá ọ̀kan nínú rẹ̀, kó ti fi sẹ́gbẹ̀ẹ́ kan pé ah, bó pẹ́ bóyá o, ìjọ tí ọba bá ti fẹ́yàwó mi dé, Kó má ba lójijì.
Pé kò yẹ kó bá olórí.
Kò yẹ kó bá olórí Naomi lójijì pé bóyá àwọn obìnrin wá sáàfin àbí wọn wá sáàfin, kò sóbìnrin tí lọ́lá òwú.
Ìyẹn ni pé bí bólórí Naomi gan ṣe wà ń bẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ló ti ń wò pé tó bá sún kẹ́rẹ́.
Tó bá sún kẹ́rẹ́, àyè yẹn gan wù èmi gan. So wọ́n yẹ sọ pé títẹ̀ kò wà bàjẹ́, tẹnìkan ò lè dáa. Bóyá tí olórí Naomi tí ó bá kú ọ láàfin gan, ọba wa Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì ó lè má fẹ́ tó kẹrin tó fẹ́ yìí.
Pé tó bá pẹ́ olórí gan ò kúrò láàfin.
Tí ò kú ọ láàfin, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni kábíyèsí wọ́n pé à bẹ́ẹ̀ ọ̀gá tó kú ọ láàfin gan láti fẹ́ ju méjì lọ, ṣùgbọ́n ká má ṣe gbàgbé pé kádàrá ò lè má ṣẹlẹ̀ o.
Kádàrá ò lè má ṣẹlẹ̀.
Kọ́ mọ́ ẹni kò gbọ́dọ̀ má ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni.
Kádàrá ò lè má ṣẹlẹ̀. Ah, ọ̀rọ̀ kádàrá yìí, àmọ́ ẹ wá jí àwò, ẹ̀ ń sọ̀rọ̀ pé ilé ọlá, ilé ọlá, ilé ọlá, pé ó yẹ kó mọ̀ pé kò ń ṣe ọ̀dọ̀ Mr and Mrs níbi tó ń lọ. Ẹ jẹ́ àfojú wo ọba Abdulrasheed Àkànbí, Olúwo tìlú Ìwó. Ebi ìyàwó kan làwọn fẹ́. Ìyàwó kan lolúwo fẹ́.
Ìyàwó kan ni wọ́n fẹ́ nìsín, bàbá ògo ti ń jẹ́ tọ́lọ́hún.
Kí ló dé fi ní ìsinsìn lẹ́yìn? Mo rí pé ẹ fi
Ìyàwó kan ni wọ́n fẹ́ nìsín.
Kí ló dé tẹ́ fi ní ìsìn?
Ẹ ọba Olúwo ti Ìwó, kábíyèsí o, kádípẹ́ lórí. Kábíyèsí ni wọ́n, ọba ni wọ́n. Bó bá dọ̀la, tó bá tún náà wọ́n gán mi pé ìwọ máa bọ̀ láàfin, ọba gbẹ́sẹ̀ lé mi.
Ṣé pé tẹ́ ń sọ ni pé àwọn náà tó lè fẹ́ sí?
Àwọn náà lè fẹ́ sí ebi gbogbo ebi lọ́jọ́ kìíní àná, ìyàwó kan la mọ̀mọ́ Ọọ̀ni of Ifẹ̀, ṣùgbọ́n nísìnyí lọ́jọ́ òní kan ti di mẹ́rin. Bó bá tún dọ̀la, bí Ọọ̀ni of Ifẹ̀ bá sọ pé àwọn tún náwó gán mi pé ìwọ tún máa bọ̀ láàfin, àìbí kábíyèsí ọba ni wọ́n.
Ṣé pé Ọọ̀ni tún lè rò pé ìwọ kẹ́lómi tún máa bọ̀.
ní àṣàlẹ̀ Yorùbá Ọba máa ń ba lórí ohun gbogbo ni. A lè bí wọ́n pé kábíyèsí, kí ló dé tẹ̀ tó fẹ́ yàwó mi? À kábíyèsí kú díẹ̀ káàtó, à ó ju ẹnu wa lọ láti bí àwọn olórí adé pé tó fẹ́ yàwó mi. So ọba wa Abdulrasheed, ọba Olúwo tilẹ̀ Ìwó, bó bá dọ̀la ká tó náwó gẹ́mi pé ìwọ máa bọ̀ láàfin, ó díyàwó ọba nìyẹn.
Ni pé kí olórí ọba Abdulrasheed Àkànbí kan náà mọ́ ti rò pé bóyá ó tán síbẹ̀ nìyẹn.
Àwọn tí wọ́n dé adé orí gan, tí wọ́n ń ṣọba gan, olóòtú, wọ́n ń fẹ́ méjì, fẹ́ mẹ́ta sílé. Wọ́n ń fẹ́ méjì, wọ́n ń fẹ́ mẹ́ta sílé, wọ́n sì ń jẹ́ Mr and Mrs. Abọ̀sibọ̀sí pé ọba aládé ilẹ̀ Yorùbá táwa náà mọ̀ nínú ìtẹ̀ pé ọba láṣẹ àti fẹ́ ju ìyàwó kan, ìyàwó méjì lọ. So kò yẹ kó jẹ́ bíi surprise fún wa pé ọba fẹ́ yàwó mẹ́ta, ó fẹ́ yàwó mẹ́rin.
Kódà gan nínú ọ̀rọ̀ tá à ń gbọ́ tó ń jáde báyìí, wọ́n ní olórí tuntun láàfin Ọọ̀ni, wọ́n ló ti júbà àwọn tí ó láyé àtàwọn ìdílé Ọọ̀ni lásìkò tó ń sọ̀rọ̀ níbi ìgbéyàwó rẹ̀, ìyẹn olórí tuntun.
Olórí tuntun mọ àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá nítorí pé
Ṣé olórí Ashley kan náà ń pè ní tuntun yẹn?
Olórí Ashley, ó mọ àṣà àti ìṣe. Àwọn tó bá ń fọ́lò olórí Ashley, pàápàá jùlọ gbà tán ṣe ajé ọdún ajé, ẹ mo ní ẹ má bínú, kì í ṣe ọdún ajé, gbà tán ṣe ọlọ́jọ́ festival tó dé ààfin, ó kí àwọn olórí yòókù, àwọn ìyàwó tó kù tó bá láàfin, ó kí wọn ní kí tọ̀wọ̀ tọ̀wọ̀, ó kí wọn ní kí wọ́n ṣe máa kíyàn ní àṣàlẹ̀ Yorùbá, nítorí pé ó mọ àṣà àti ìṣe Yorùbá, ìyẹn olórí Ashley.
Ó máa ṣà àti ṣe Yorùbá.
àti ìṣe Yorùbá.
Wọ́n ní olórí Ashley darapọ̀ mọ́ àwọn olórí láàfin Ọọ̀ni Ògúnwùsì. Bí ròyìn yẹn bó ṣe gbé kalẹ̀ mo ṣe sọ fún yẹn o. Àmọ́ ọ̀rọ̀ olórí Ashley, tẹ́ ẹ̀ bá gbàgbé, ó mọ̀ tí ń dá bíi rúmọ̀ sílẹ̀ ǹjọ́ kí Ọọ̀ni tiẹ̀ tó fẹ́ ẹnìkankan nínú mẹ́tẹ̀ẹ̀ta tó ṣekú yìí. Ṣé ẹ̀ mọ̀ pé a ti ń gbọ́rọ̀ olórí Ashley, a ti ń gbọ́ tipẹ́?
Olóòtú, ẹ má jẹ́ Ẹ má jẹ́ ká pè ní rúmọ̀, torí ní tá a bá pè ní rúmọ̀, a lè gbà sí òótọ́ àbí kí èso òótọ́.
A ti ń gbọ́rọ̀ yẹn tipẹ́.
So ọ̀rọ̀ olórí Ashley tí a gbé wọn níyàwó lọ́la, tá a sì ṣe ìnáwó láàfin Ọọ̀ni of Ifẹ̀ tí wọ́n di olórí, ẹ tá a bá wo, tẹ́ bá ka ìròyìn ẹ dé sàlẹ̀ dáadáa, bóyá kò dẹ̀ sínú ìròyìn tí o tọwọ́ tí ń bẹ̀yẹn, bóyá inú ìròyìn mi ló wà, a ó rí i pé Olórí Ashley nígbà tó wá sáàfin, ó mú ọ̀dọ́mọdé kékeré kan wá sáàfin, wọn lọ́mọ rẹ̀ ni.
Ọmọ kábíyèsí àbọ̀mọ olórí Ashley?
Ọmọ olórí Ashley. Ó mú wá sáàfin.
Òun lọmọbìnrin kékeré.
Ni mo sọ nínú ọ̀rọ̀ mi wájú pé kádàrá nìkan ní ayé, olóòtú.
Kádàrá.
Kádàrá. Bá a bá wo ọ̀rọ̀ Ọọ̀ni of Ifẹ̀, tá bá dẹ̀ wo ọ̀rọ̀ olórí Ashley, ọ̀rọ̀ wọn kìí ṣe ìsìn ti bẹ̀rẹ̀, wọ́n ti mọra wọn ti pẹ́. Nínú ìròyìn gan tí a kà tá a gbọ́ ni pé wọ́n ti mọra wọn kí ọba wa Adéyẹyè Ògúnwùsì kan tó dé adé, kan tó di Ọọ̀ni of Ifẹ̀.
Pé ká tó dé adé rárá.
Wọ́n ti mọra wọn. Níbi tó wá kọ sí ọ̀dọ̀ tèmi, bó ṣe yé mi sí, èmi wò níwò pé bóyá ńgbà tí wọ́n mọra wọn ní ìgbà yẹn lọ́jọ́ tó ti pẹ́ sẹ́yìn, ká má ṣe gbàgbé pé bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, ọba wa Ògúnwùsì, wọ́n ti bí ọmọ kan kó tó di pé wọ́n dé adé.
Ọọ̀ni Ògúnwùsì. Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ yẹn gbọ́.
Wọ́n ti bí ọmọ nílùú Ìbàdàn gbà yẹn. Bóyá ńgbà tó di pé àwọn bí ọmọ ńgbà yẹn ló di pé ọ̀rẹ́ ò lọ déédéé mọ́ láàrin ọba Adéyẹyè Ògúnwùsì àti olórí Ashley gbà yẹn, nígbà tọ́rọ̀ ọmọdé tí ọba Adéyẹyè tí wọ́n bí ọmọ. Ṣùgbọ́n ní ìsìn náà ní olórí Ashley náà, òun náà ti bímọ. Bóyá ibẹ̀ ni kádàrá ti pè wọ́n padà pé bébí àtẹ̀ṣe bẹ̀rẹ̀ tẹ́lẹ̀, àá tún kọ́ntínú padà báyìí o. Kádàrá gbàgbé pé olórí Ashley, obìnrin tẹ̀yẹ̀ fi ń tọrọ ìyàwó ni.
Àkìlẹ̀ ní tẹ̀fi sọ bẹ́ẹ̀.
Obìnrin tẹ̀yẹ̀ fi ń tọrọ ìyàwó tí mo ní sọ ni pé obìnrin tó ní ọpọlọ, obìnrin tó mọ àṣà, tó ní culture, obìnrin tó ní iṣẹ́ gidi lọ́wọ́ ni. Ó ní iṣẹ́ gidi lọ́wọ́ débi pé ó tún ní iṣẹ́ gidi dé ìlú òkèèrè, nílùú àwọn òyìnbó ní UK. So èyí tẹ́mi rí bẹ́ẹ̀ ni pé kádàrá ni Ìrìn olórí Ashley Ọba wa Adéyẹyè Ògúnwùsì, wọ́n ti pàdé rí.
Kádàrá. Lẹ́fi ni wọ́n ti pàdé rí. Kí kábíyèsí gan tiẹ̀ tó dádé.
Tó dádé, wọ́n tún àtúwàtà ti pàdé rí. Ó wá di pé olórí Ashley ti ń lọ sáàfin, ó ti ń jáde. So kì í ṣe pé ojú tó ṣẹ̀ mọ́ra wọn, ojú tó ti mọ́ra tipẹ́tipẹ́ ni ọ̀rọ̀ àwọn méjèèjì.
Àmọ́ bí
ọ̀rọ̀ ọba Adéyẹyè Ògúnwùsì àti ọ̀rọ̀ olórí Ashley kì í ṣe nǹkan tuntun láàrin àwọn méjèèjì.
Àmọ́ ṣé a lè sọ pé gbígbà tí ara olórí Naomi tí ò gbà tóra gbọ́ pé olórí Ashley ti ń gbé láàfin tipẹ́.
Láàfin tipẹ́tipẹ́, bẹ́ẹ̀ ni.
Àdẹ gbọ́ pé kábíyèsí fẹ́.
Bẹ́ẹ̀ ni.
Tó bá jẹ́ pé olórí Naomi náà ti gbọ́ irú tẹ́ ẹ sọ yìí gẹ́gẹ́ bí ìyàwó ọba, ǹjẹ́ inú ẹ̀ lè dùn?
Ǹjẹ́ a lè sọ wípé olórí Naomi kò tí ì gbọ́ tẹ́lẹ̀ ni àbó ti gbọ́? Nǹkan kankan ló máa ń yé mi, olóòtú. Wọ́n sọ pé ọmọ tá a bá bí sáyé, tó bá dẹ̀ fi pé 20 years, ó gbọ́dọ̀ ní ìtàn, ó gbọ́dọ̀ ní nǹkan kankan tí wọ́n pamọ́ nítàn pé ó ti ṣe lè rí o, kò ṣe lè rí. So níwọ̀n ọgbà tí olórí Naomi, olórí àná tó lọ, nígbà tó wà láàfin, ó ti yẹ kó ti gbọ́ àwọn nǹkan díẹ̀ díẹ̀ nípa ọba Adéyẹyè Ògúnwùsì. Èmi ò rò bóyá pé àwọn kankan wà tó ti fi pé wọ́n ti fi pamọ́ fún un, yálà pé bóyá ọba Adéyẹyè Ògúnwùsì wọ́n ti lọ́mọ kan síta kó tó di pé wọ́n tiẹ̀ dípò àwọn tiẹ̀ fẹ́ yàwó àbí wọ́n tiẹ̀ dé adé. A lè sọ pé olórí Naomi kò tí ì gbọ́ gbogbo nǹkan báyìí tẹ́lẹ̀. Tó bá di pé olórí Naomi ó wá ń rí àwọn olórí láàfin àbí ó ń lọ àwọn obìnrin mi láàfin, áwù kò yẹ kó jẹ́ nǹkan bàbàrà sí i, torí òun ìyàwó àkọ́kọ́ láàfin. Nǹkan tó yẹ kó máa jẹ́ priority ẹ̀ nìyẹn pé bọ́ba bá kú fẹ́ 20, èmi nìyàwó àkọ́kọ́. Nǹkan tó yẹ kó máa ríǹgì lágbárí olórí Naomi nìyẹn. Ṣùgbọ́n èmi máa fẹ́ fi apá mi wò pé bí a torí pé kì í ṣe Yorùbá ni ò ṣe, bí a torí pé kì í ṣe Yorùbá ni ò ṣe mọ kọ́ọ̀ṣọ̀ lẹ Yorùbá pé ọba máa ń fẹ́ ìyàwó.
Ṣé yẹn olórí Naomi?
Bẹ́ẹ̀ni.
Ẹni bí a torí pé olórí Naomi ṣe Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Àwọn Yorùbá gan ibẹ̀ mọ̀ pé kò sóbìn tí máa ń fẹ́ kán fẹ́ yàwó léwu.
Ẹ kò sómi tó bá fẹ́ kán fẹ́ yàwó lé o, kí wá Kí wá ṣe láàfin ọba.
Kò sí, obìnrin ò fẹ́.
Ẹ tí ìṣọba gan, wọ́n fẹ́ méjì, wọ́n fẹ́ mẹ́ta, wọ́n dẹ̀ ń gba káwọn fúnra wọn pé ìyáálé mi o.
Ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, àwọn obìnrin ò ní láìkí ẹ o.
Ẹ wọ́n ní láìkẹ́ tó yẹ pé òótọ́ ọ̀rọ̀ máa ń korò, wọ́n ní olóòótọ́ ló ṣe kàlù.
Ẹ jẹ́ á gbé lẹ́kùnrẹ́rẹ́. Olórí Ashley sọ̀rọ̀, ó ní mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹbí Ògúnwùsì pé ẹ ti wá gbà mí gẹ́gẹ́ bí ọmọ yín báyìí. Ẹ rí i pé ọ̀rọ̀ yẹn.
Ṣe mo ní mo fẹ́ ká wo àárín yẹn dáadáa, olóòtú.
Ọ̀rọ̀ yẹn.
Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ẹbí Ògúnwùsì wípé
pé ẹ ti wá gbà mí báyìí.
Ó túmọ̀ sí pé ọ̀rọ̀ tẹ́ ń sọ lẹ́ẹ̀kan, point wà ń bẹ̀. Ẹ ti mọ̀ pé bóyá nǹkan kan ń lọ underground tipẹ́tipẹ́.
Ni mo tún ṣe lo kádàrá.
Lẹ́sìn padà sórí kádàrà.
Bẹ́ẹ̀ ni.
Ó ní mo dúpẹ́ lọ́wọ́ ẹbí Ògúnwùsì, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹbí Ògúnwùsì pé ẹ ti wá pàpà Gbà mí gẹ́gẹ́ bí ọmọ yín.
gbà mí. Kò sẹ́kọ́ Kò sẹ́kọ́ gbà wọn bí ìyàwó, wọn ti wá gbà wọn bí ọmọ báyìí.
Ẹ ti wá pé ẹ ti wá gbà mí, ṣáà lè sọ pé wọ́n gbà tẹ́lẹ̀.
Ó lè jó tẹ́gun àgbà tẹ́lẹ̀ olóòtú.
Tó ẹ wo language yẹn, mo dúpẹ́ pé ẹ ti wá pàpà gbà mí báyìí.
Bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan pé olórí lè ti pàdé kábíyèsí.
Nígbà tí kábíyèsí tó jọba. Bẹ́ẹ̀ mi ṣe rí àárín yẹn nìyẹn nígbà tí nínú àwọn àtẹ̀jáde tó jáde sọ́dọ̀ tèmítèmí káì pé wọ́n ti lè jọ rìnnà pàdé, wọ́n ti lè jọ jẹ́ àfẹ́sọ́nà tẹ́lẹ̀ nígbà tí kábíyèsí kó tó jẹ ọba. Ó lè jẹ́ nǹkan tó fa ìdíwọ́ láàrin àwọn méjèèjì níbi ìrìn àjò wọn ni pé bóyá nígbà tí kábíyèsí tán bímọ, nígbà tí kábíyèsí ò tí ì jọba, tí kábíyèsí bímọ, ó lè jẹ́ òun ló jẹ́ kí obìnrin kó náà bá ọ̀nà tiẹ̀ lọ.
Torí ọ̀pọ̀lọpọ̀ rò pé wọ́n ní ẹnìkan bẹ láàfin àti ń gbọ́ tipẹ́.
Bẹ́ẹ̀ ni.
Olórí Ashley kan lè jó stylishly nínú fídíò míì.
Nínú àwọn fídíò láàfin, bẹ́ẹ̀ ni.
Àwọn èèyàn bá ní olórí ti fẹ́yàwó kan.
Tàbí tó bá ń ṣe program láàfin, á rí picture Olórí Ashley bẹ́ẹ̀.
Tàbí tó bá ń ṣe program, a máa rí olórí Ashley.
Bẹ́ẹ̀ ni.
Olórí Naomi dẹ̀ wà ń bẹ̀, àdẹ̀mọ́ tó ń ṣẹlẹ̀.
Ó wá fẹ́ máa dàbí pé olórí Ashley gan wà active láàfin ju olórí Naomi àná lọ.
Ẹ ṣeun. Nínú bá a ṣe máa ń wò ó, á ó dàbí ìgbà tí pé olórí Ashley gan wà active.
Bẹ́ẹ̀ ni.
Àwọn èèyàn wa máa sọ pé à ìyàwó Ọ̀ọ́ni mi tuntun nìyẹn o. Àwọn èèyàn ní irọ́, kábíyèsí ò. Ìgbà táwọn èèyàn wá pàpà gbọ́ pé kábíyèsí mọ̀ ti fẹ́ olórí Ashley, àwọn èèyàn bá ní sáà sọ fún yín, ṣáà sọ fún yín. Ṣùgbọ́n kinní kan bẹ inú ọ̀rọ̀ tẹ sọ tí mo dì mọ́wọ́ pé kábíyèsí n tó bá wù ló lè ṣe at any time, àbí tẹ̀ sọ́kọ́ yẹn.
Ẹ tí ò ṣe kábíyèsí gan, wọ́n fẹ́ méjì fẹ́ mẹ́ta sílé olóòtú. Wọ́n sì ń gbé pẹ̀lú ìrọ̀rùn, pẹ̀lú ayọ̀ àti àlàáfíà.
Lẹ́yìn tí ì ṣe kábíyèsí gan.
Á bọ̀ sí bọ́ sí Ọ̀ọ̀ni, Ọ̀ọ̀ni gbogbo àgbáyé.
Ọ̀ọ́ni rìṣà.
Kábíyèsí o.
Wọ́n ní gẹ́gẹ́ bí Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀, Ọba Ẹni Ìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì, wọ́n ní bí baba tó ṣe ṣaragírí gìjà gbé ìyàwó kẹrin wọ òde rẹ̀.
Bàbá náà wọ́n gán ìyàwó kẹrin.
Àfi gánjọ́. Wọ́n ní ìgboro tún ti kún fẹ́jọ́, bí ròyìn ṣe gbé nìyẹn o.
Ó yẹ kí ìgboro kùn olóòtú.
Wọ́n ní ìgboro tún ti kún fún ẹjọ́. Ẹjọ́ tó wá kún gbòòrò tí ò yé mi ni pé ṣé ẹjọ́ pé olórí kan ló kúrò, bàbá fi mẹ́rin dá padà ní, àbí tí olórí Ashley táwọn èèyàn ti ń wò tẹ́lẹ̀ pé kábíyèsí ò fẹ́ wúmọ̀ yìí? Àwọn èèyàn dẹ̀ ti ń sọ pé ṣe é rólòfó làwọn èèyàn, táwọn èèyàn ò bá rí wọn ní sọ́ṣà, tí wọn bá rí wọn ní olóòfó làwọn èèyàn. Ẹ̀rí pọ́rọ̀ olórí Ashley, àwọn èèyàn ti ń sọ tipẹ́.
Tipẹ́.
Bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, tí program bá ń ṣẹlẹ̀, kódà wọ́n fẹ́ máa perform gan ju
Ju olórí Naomi láàfin àná ní olórí àná lọ tó jẹ́ olórí Naomi.
Ìyẹn ni pé kò lè tuntun sí àwọn èèyàn.
Kò tuntun Kò tuntun ní sójú àwọn èèyàn ní ààfin.
Even níbi tí olórí Naomi gan bá wà, kò lè tuntun lójú tiwọn náà.
Kò lè tuntun lójú olórí náà, yóò sọ pé òun ti mọ̀ tẹ́lẹ̀. Èmi kàn rí nírí pé ìgbéyàwó tí Ọọ̀ni of Ifẹ̀ fẹ́ ṣe lọ́la àti olórí náà, olórí Ashley, wípé wọ́n ṣẹ̀fẹ̀ ṣe, wọ́n fẹ́ ṣènáwó ni. Èmi ò ní ní pé wọ́n ṣẹ̀fẹ̀ ṣe ìyàwó, torí wọ́n ti mọra wọn ti pẹ́, wọ́n ti jọ bára wọn rìn ti pẹ́, wọ́n ti jọ bára wọn gbé ti pẹ́ kó tó di pé ọba Adéyẹyè di adé ọba sórí. So èyí tó fẹ́ ṣe yìí, èyí tó fẹ́ ṣe yìí ni pé bí olórí Ashley ṣe sọ pé àwọn ẹbí Ògúnwùsì, òun dúpẹ́ kí wọ́n ti gba bí ọmọ. Èyí tí tẹ̀mí pé wọ́n fẹ́ ṣe ní ọ̀la tó fẹ́ ṣe ní ìnáwó nu, kì í ṣe pé torí pé ó ṣẹ̀fẹ̀ fẹ́ yàwó.
Pé wọ́n ti pàpà gbà á.
Wọ́n ti pàpà gbà bí ọmọ.
Ọlọ́run nìkan ló wá mọ tẹ́jọ́ ń fà tẹ́lẹ̀ underground. Torí tá a bá ní ká wo ìrìn àjò olórí Ashley yìí, ó yẹ kí olórí yìí gan ti dìyàwó tipẹ́.
Tipẹ́tipẹ́.
Torí agbọ́pọ̀ ti ń gbé láàfin tipẹ́.
Ṣe rí ọ̀rọ̀ ọkọ àtìyàwó máa ń lágbára o.
Bí ó bá sí láàfin, a travel lọ sí UK, bọ̀ tó bá tún dé, a tún wà láàfin.
Àtúpàrà sáàfin.
Ó mọ̀ ṣe sọ níwájú pé ká má gbàgbé bàtà ṣe ọlọ́jọ́, olórí Ashley wà active ní nígbà tó ń ṣe ọlọ́jọ́ tó ń lọ tó ń bọ̀. Ibẹ̀ làwọn oníròyìn gan ti ń gbé wípé ṣé kìí ṣe pé ọba tó fẹ́ fẹ́ yàwó mi sáàfin.
Olórí Ashley náà dẹ̀ ń point sí.
Òun ni wọ́n point sí.
Torí ọ̀rọ̀ yẹn ti show.
Bẹ́ẹ̀ni.
Body language dẹ̀ ti fi hàn pé àbíyàwó ni mọ̀mọ́ yìí ni.
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Wọ́n ní nínú fídíò kan tó jáde sórí ayélujára níbi tí olórí nínú fídíò tó jáde sórí ayélujára níbi tí olórí Ashley ti ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó wá síbi ìgbéyàwó náà, ó jẹ́wọ́ ọmọ Yorùbá tó jẹ́ dojú àmì. Ẹ sọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Mo rí pé ẹ sọ pé olórí Ashley ó jọmọ, ó so, ó fakọyọ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá gidi.
Tábà tí ń wò láti gbà tó ti ń ṣe Ajé festival, ọlọ́jọ́ festival, ó fakọyọ bí ọmọ Yorùbá.
Ó lóun wà ní lè gbẹ̀rọ gbohùngbohùn sílẹ̀ láì ṣe pé òun máa kí ọkọ òun, Ọọ̀ni ti Ifẹ̀, Ọọ̀ni rìṣà, Ọọ̀ni ti Ilé Ifẹ̀, àròlé Odùduwà. Bákan náà ni olórí Ashley ló tún fi kún pé ìdúpẹ́ rẹ̀ òun tún fi ránṣẹ́ sí àwọn ìdílé tirẹ̀ náà tí wọ́n wá yẹ òun sí níbi ìgbéyàwó ọ̀hún. Olórí Ashley tó kúnlẹ̀ tó sì ní òun fẹ́ foríbalẹ̀ fún ẹ̀gbọ́n Ọọ̀ni, àwọn bàbá ọkọ.
Ọọ̀ni. Bẹ́ẹ̀.
Ah, Ọlọ́run ló mọ tí yìí mọ̀, àmọ́ tó ti ń lọ tipẹ́.
Ó lè jẹ́ pé tó fi dúró lórí pé òun fẹ́ foríbalẹ̀ fún ẹ̀gbọ́n ọba ni wípé bẹ́ẹ̀ gbogbo àti wọn àgbá wọlé tọwọ́ tẹsẹ̀, bóyá àwọn rú àwọn ẹ̀gbọ́n ọba yìí, àwọn náà fi lọ́kàn balẹ̀ pé má fòyà o, àwa ti mọ̀ ọ́ tipẹ́, ó padà dìyàwó ọba láàfin. Bẹ́ẹ̀ ni, ká má ṣe gbàgbé ọ̀rọ̀ kan tó gbọdọ̀ fẹ́ sọ ni pé ìwà, ó lè jẹ́ ìwà ló jẹ́ kí arábìnrin kó di pé àwọn ẹbí ọba wa Adéyẹyè Ògúnwùsì kan fi gbà tọwọ́ tẹsẹ̀. Ó lè jẹ́ ìwà.
Ó lè jẹ́ ìwà.
Olóòtú, a gbọ́dọ̀ sọ pé owó tó bá jẹ́ towó.
Ah, ah, kí lọ ní òwúrọ̀ bá kò lè lówó tọ̀ ni.
Ọ̀ọ́ni ní gbogbo ẹ̀. Kò lè lówó tọ̀ ni, kò lè ní kankan tó fi lè máwọn ẹbí Ògúnwùsì tó fi lè gbà tọwọ́ tẹsẹ̀ bí ọmọ. Olóòtú, ẹ má kan tara wa jẹ, ó lè jẹ́ ìwà.
Ó lè jẹ́ ìwà.
Ó lè jẹ́ pé ìwà tiẹ̀ fakọyọ ju àwọn yòókù lọ láàfin.
Ẹ̀ẹ́dẹ̀mọ̀pọ̀kùnrin tóbi bá ti níwà, ó parí.
Ó parí, olóòtú.
Ọkùnrin máa nífẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní kódà olórí Ashley ó tún kẹnu bọ ọ̀rọ̀, ó wá mú oríkì ara tẹ̀ sọ̀rọ̀, ó mú oríkì ìyá tó bí Ọọ̀ni, ó mú oríkì màmá bọ ẹnu.
Tó bá dẹ̀ fi mú oríkì màmá bo ẹnu, ẹ jẹ́ ká gbàrin dáadáa, tó bá fi lè mú oríkì màmá bo ẹnu, á jẹ́ wípé ó ti wín ní gbogbo wa àti gbogbo ilé Ògúnwùsì.
Torí ààrẹ tó kíyà bẹ́ẹ̀ nínú ìyàwó.
Torí pé Kò sẹ́ni tó dárúkọ ìyá rí. Ìyá dẹ̀ ni ọba Ògúnwùsì fẹ́ràn jù, kọ́lọ́mbà àfọ̀rún kẹ́yà.
Gẹ́gẹ́ bí ìyá bó ṣe sọ́nà nìyẹn o.
Kọ́lọ́mbà àfọ̀rún ìyá ti jáde láyé.
Wọ́n ní bó ṣe mú oríkì ìyá Ọọ̀ni ti Ifẹ̀ tó sì kì í délédélé. Wọ́n ní Ashley tó fi kún pé lóòótọ́ ìyá ti dágbére fáyé o, àmọ́ òun gbúdọ̀ máa rántí ẹ̀.
So kí wàá là ń fà
Kò sọkùn tí obìnrin ọmọ ṣe oríire ọmọ wù ni.
Olóòtú, kí là ń fà náà látàrọ̀ ni pé mo sọ wípé kí ọba wa Adéyẹyè kò tó di adé sórí, lòun àti Ashley náà ti jọ Wọ́n ti jọ ń jáde, so ó ti mọ olórí, ó ti mọ ọba wa Adéyẹyè Ògúnwùsì, ó mọ̀ délédélé tó fi lè kí ìyá.
Ó ti mọ àwọn.
Olóòtú, kẹfẹ́jẹ̀ ká gbàgbé àgbàtà tí ń gbọ́ pé ọba wa Adéyẹyè Ògúnwùsì wọ́n ti ń fẹ́ yàwó, tó fẹ́ Naomi, tó fẹ́ ilé, tó fẹ́ tọ̀, kò sẹ́ni tó dárúkọ ìyá ọba rí ipò ń fẹ́ kí ìyá ọba, ṣùgbọ́n tó fi lè mú olórí Ashley pé ó kí oríkì ìyá ọba Délédélé, ó ti wín ní àti gbogbo ilé Ògúnwùsì pátápátá.
délédélé. Wọ́n ní gbogbo àwọn olórí àgbà, ẹ̀gbọ́n ọba lọ́kùnrin, ẹ̀gbọ́n ọba lóbìnrin tó bá láàfin, gbogbo wọn ló tẹríba fún, tó dẹ̀ kúnlẹ̀ fún káàkiri. Pẹ̀lú ọ̀rọ̀ ẹnu rẹ̀, ó fi hàn tó dẹ̀ fi yé yékéyéké pé Ashley kì í ṣe ẹnìkan tí wọ́n ṣẹ̀ṣẹ̀ mú wọ ààfin o, bí ó ṣe pé ẹni tó ti ń bá wọn gbé láàfin dáadáa.
Ọ̀rọ̀ parí, olóòtú.
Mo wá gẹ́ẹ̀tì àwọn ọ̀rọ̀ tẹ́ ń bá bọ̀.
Ashley kìí ṣe ẹni tó ṣẹ̀ dáàfin o, ó ti ń bá wọn gbé ààfin
láàfin dáadáa. Ṣe rí àmọ̀ràn, kò sí àmọ̀ràn téèyàn lè fún obìnrin tó fi dórí àwọn ìyá wa lẹ́yìn kẹsà máa wo obìnrin ràn, torúbìnrin míì wà tó jẹ́ pé bí ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan pé Ọọ̀ni ẹni ó bá lọ sọ́nà ibi tí Ọọ̀ni ọ̀fìfẹ́ bá wà. Tá a bá gbàgbé, ẹ wo iye ìyàwó tí bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́ fẹ́. Àwọn ọba yìí wọ́n ń fìyàwó ṣọlá ni.
Wọ́n fi gbogbo nǹkan náà fi ń ṣọlá olóòtú, wọ́n ń fẹ́rú ṣọlá.
Tó bá wà rò pé gẹ́gẹ́ bí obìnrin ẹ̀jẹ̀ kan rọ̀nù lára ẹ̀,
Ìwọ nìkan ni.
Àbò rò pé ó rí obìnrin pẹ̀lú wọn, bó ṣe ń róbìnrin pẹ̀lú wọn yẹn, má wulẹ̀ gbàdúrà pé "Ah, Ọlọ́run má jẹ́ kan fẹ́," àdúrà yẹn ò lè gbà.
Kó lè gbà.
Tó bá wúrú àwọn yẹn láti fẹ́, tẹ́ bá jẹ́ márùn tẹ́lẹ̀, ẹ̀ tó di mẹ́fà nìyẹn.
Tán bá fẹ́, ipò tí wọ́n wà, ipò tí ẹ ò lè ṣí kò ń bẹ̀.
Lẹ́yìn pé ipò ń kálukú.
Ó kálukú lọ ọ́fíìsì tiẹ̀ ni. Ẹ bá ti di ìyàwó ilé ọba, ó ti ní ọ́fíìsì tiẹ̀ ni.
Òǹkálukú ó ní ọ́fíìsì tiẹ̀.
Ọ́fíìsì Ni.
Ah, ọ̀rọ̀ ńlá.
Bẹ́ẹ̀ ni olóòtú.
Ọ̀rọ̀ ńlá lẹ sọ yìí.
So ìgbà tó bá wù ọba lọ́ba ni ọba wa máa kanlẹ̀kùn ọ́fíìsì òǹkálukú.
Pé òǹkálukú máa ní ọ́fíìsì ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Ọ́fíìsì tiẹ̀ ni. Bẹ́ẹ̀ ni olóòtú.
Ah, ó túmọ̀ sí pé ó léwu díẹ̀ tá a bá rẹ̀ tó fẹ́ ọba tó wá ń wò wípé ọba ò gbọ́dọ̀
Fẹ́yàwó lé o.
Kíní àlè díẹ̀.
Mo yẹ sọ níbẹ̀rẹ̀ tó pé bọ́ba bá fi ọ sílé, bó bá délé, bó bá dàfi ọba tó o bá yàn, àwọn èèyàn bọ̀ wá bá ọ.
Kápò tiẹ̀ débẹ̀.
Kó tiẹ̀ tó wá bá yàn gan, possibility àwọn kan wà bá ọ. Ọwọ́ adébẹ̀ o ò bá yàn, ilé tuntun, àwọn èèyàn bọ̀ wá bá ọ.
Ajẹ́pẹ́ tó bá nírú spirit yẹn, no go area ní fúru obìnrin bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó bá ní spirit pé à wọn gbọ́dọ̀ fẹ́yàwó lé mi, kó mọ̀ wulẹ̀ try, tán bá fi ọba bẹ́ẹ̀ kó yà mọ̀ wulẹ̀ lọ́sọ̀nà bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni olóòtú.
Ah.
Ṣùgbọ́n lóòótọ́, ẹ báyìí ká gbọ́ wípé ó yẹ ká kí Ọọ̀ni of Ifẹ̀ ọba wa kú oríire, nítorí pé nínú àwọn àtẹ̀jáde tí ẹ̀ka yìí, a rí i pé báwa go bá sí ń bẹ̀, àwa go mọ̀ pé inú ọba aládé go mọ̀ dùn pé obìnrin táwọn ṣe fẹ́ ó kì í ìyá òun lórí, kì í ìyá àwọn ìyá tí ó sì láyé mọ́. Nǹkan tí ọba go ṣetán láti ṣe fún ìyàwó yìí gan, ọba ò ṣe fún.
Pẹ̀lú pé oríkì ìyá ọba.
Ipò kí Oríkì ìyá ọba, ó tún á fi gbogbo yẹn, ó ti fi wí ní gbogbo ọkàn gbogbo àwọn tó jẹ́ ẹ̀gbọ́n ọba o, àbúrò ọba, gbogbo ìdílé ọba pátápátá.
Wọ́n ló tún kúnlẹ̀ fún gbogbo wọn lọ́pọ̀.
Tó fi mọ́ bàbá ọba.
Tó fi mọ́ bàbá ọba.
Bàbá ọba ò lè sí ńbẹ̀. Mo mọ̀ pé yóò lọ kúnlẹ̀ kí bàbá ọba tiẹ̀ lọ́tọ̀, bàbá ọba ò lè sí níbi tí ọba bá wà.
Ókè, wọ́n ló kúnlẹ̀ fún gbogbo wọn lọ́pọ̀ òròpò. Ó túmọ̀ sí pé téèyàn bá gbọ́ ẹṣin nínú olórí Ashley, èèyàn ò lè kọsẹ̀.
Títí ọlọ́dà ni.
Torí a ní nǹkan kan tí wọ́n ti ń bá bọ̀ tipẹ́.
Bẹ́ẹ̀ni.
Bóyá ó yẹ kí olórí Ashley tiẹ̀ ti dìyàwó tipẹ́ gan.
Bóyá ọ̀gá ló yẹ kó kọ́kọ́ di ìyàwó.
Tá a wá mọ.
Ni mo yẹ sọ wípé bóyá nítorí pé Ọọ̀ni of Ifẹ̀ bàbá kan tó kí bàbá tó dé adé kan tó tiẹ̀ kan tiẹ̀ tó dá dé tán ti bímọ, bóyá ọmọ tí wọ́n bí yẹn ló fa separation láàrin àwọn àti Ashley, táwọn náà sọ pé nígbà tó ti bímọ fún obìnrin kan, jẹ́ kí èmi náà bá tèmi lọ.
Ẹ dẹ̀ pé bí ọ̀rọ̀ tá a sọ pọ̀ ọ̀rọ̀ obìnrin, Ó lè jẹ́ pé the same ọ̀rọ̀ obìnrin tá a sọ pé bóyá la pè é, àmọ́ bóyá tí olórí Naomi sá fún nìyẹn.
kádàrá ti kọ́. tá a sọ Sá fún nìyẹn.
Ó lè jẹ́ pé the same thing, a sọ pé bẹ́ẹ̀ ni.
Ààrẹ sọ pé bẹ́ẹ̀ kọ́.
A dẹ̀ sọ pé bẹ́ẹ̀ kọ́. Bí ọ̀rọ̀ tẹ sọ́nsìn, tó bá pé olórí Ashley pẹ̀lú kábíyèsí wọ́n ti jọ wà tipẹ́, tẹ wá sọ pé bóyá torí pé ẹnìkan ti bímọ fún kábíyèsí, bóyá tí olórí Ashley sá fún gbà yẹn, bóyá Bá a ṣe ń gbọ́ ni, bóyá náà fi kúrò ńgbà yẹn.
Bóyá bẹ́ẹ̀ ni.
Ṣẹ́gun obìnrin ò fẹ́, wọn ò fẹ́ fetí gbọ́ pé ẹnìkan lóyún fún boyfriend àbọ́kọ àwọn. In fact, ìgbà míì wà tí pé obìnrin míì òun ló dúró tọkùnrin o tó fi dúró o.
Ló fi dúró.
Tẹ́nìkan bá wá lóyún fún un, tàbí bọ́yọ̀ ọkùnrin ti fẹ́ wọlé, tó bá fẹ́ lòmíì, á bá ní òun máa kúrò ńbẹ̀.
Ètò òfin jókòó ti ìyàwó tó ń bọ̀, òwà kú ń bẹ̀.
Ẹni pé ọlọ́mọdé ká sọ pé irú obìnrin bẹ́ẹ̀ dídìrín.
Ó ṣe kó ń di ẹrù rẹ.
Ìwọ ló ní ààyè o.
Ìwọ ló lẹ́rù, ìwọ ló jẹ̀yà.
Ó tiẹ̀ sì dáa fún obìnrin tó wá sọ pé à ẹni tó fẹ́ yìí mi ì fẹ́ rí, ó yá lè dànù, mi ì fààyè gbà, ìyẹn sì better díẹ̀.
Olóòtú wọn sọ yẹn mọ́.
Àwọn abá ní èmi máa kó kúrò fún ni o.
Máa fi lélẹ̀.
Tó bá ti wá fi lélẹ̀ fún ẹ tí yóò mọ̀gbà tí wà àtọkọ ẹjọ́ plan, ìwọ kàn máa kúrò, òun máa wá di àràbà. Tó bá wá fẹ́ padà wá ńgbà míì, ìwọ máa wá dàlejò.
Ibi tó ń bá tiẹ̀ lọ gan, yóò lọ mọ àgbéjúlẹ̀ náà máa gbé.
Á wá lọ máa ṣẹrú because o ò lè rí number one mú bí ọba ń lọ. Ẹ wá jẹ́ ká sọ pé obìnrin yẹn wá mú number one níbi tó bá lọ. Ṣé tí ẹni tó fi lọ fẹ́ yẹn tó náà bá tó fẹ́ lòmí, á wá tó kẹ́rù rẹ̀ ẹ́ yẹn tó kẹ́rù kò ń bí.
A ló ń padà bọ̀ nílé ọkọ̀ àárọ̀.
Irọ́, ilé ọkọ àárọ̀ kọ́, á tó máa wẹ́ lòmí kiri.
Wẹ́ lómi kiri. Àwa díyà tó ń kó ká.
Àmọ́ bí tọ́rọ̀ dé dúró yìí, ẹ já fún àwọn obìnrin tó ṣẹ̀ fẹ́ lọ ilé ọkọ, ká fún wọn nímọ̀ràn. Ìmọ̀ràn wo lẹ lè fún àwọn tó jẹ́ pé ọjọ́ orí wọn kéré, wọ́n ṣẹ̀ ń múra láti lọ sílé ọkọ, nípa mentality pé wọ́n gbọ́dọ̀ fẹ́yàwó lé mi? Ó ní àwọn obìnrin kan tó jẹ́ pé wọ́n láwọn ti fi train ọkàn àwọn pé tọkọ àwọn bá fẹ́yàwó mi, kí làwọn máa ṣe? Àtẹni tó ti rò pé èèwọ̀ kò gbọ́dọ̀ ṣẹlẹ̀, tó bá ṣẹlẹ̀, irú wọn náà máa fẹ́ kú. But àwọn kan wà, wọ́n ti máa train ọkàn wọn pé tọkọ àwọn bá ti fẹ́yàwó mi, kí lòun máa ṣe? Ẹlòmíà ní èmi ò ní nífẹ̀ẹ́ ọkùnrin yẹn mọ́ láéláé láéláé. Tí ò bá wá nífẹ̀ẹ́ mọ́, àbùbá kó jáde, dandan ṣáà ni kó lọ fẹ́ lòmíì, àbí dandan ni kó lọ fẹ́ ẹlòmíì? Ẹlòmíì tó lọ fẹ́ yẹn, tó náà bá tún fẹ́ obìnrin míì, á tún kúrò, á tún lọ fẹ́ ẹlòmíì. Tí yẹn náà bá tún fẹ́ ẹlòmíì, á tún kúrò, àbí á tún lọ fẹ́ ẹlòmíì. Ẹ fáwọn obìnrin tó ṣẹ̀fẹ̀ marry pé tó bá jẹ́ pé ọba ni ẹ bá pàdé, àbí kò ṣe bá ṣe ọba, general advice.
Obìnrin tó wá jẹ́ pé ọba náà bá pàdé, kò sí advice tá a fẹ́ fáwọn yẹn. Ó yẹ torí àfi tí wọ́n bá mọ nípa àṣà àti ìṣe Yorùbá ló kù. Ṣùgbọ́n generally, ta ni ká fáwọn obìnrin ní ọ̀rọ̀ yẹn jù ní advice? Kí obìnrin tó wá jẹ́ pé ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí obìnrin tó wá ti wà nílé ọkọ.
Ok, ẹ̀kọ́ fẹ́ bẹ̀rẹ̀ láti bẹ̀ yẹn.
Obìnrin tó wá ti wà nílé ọkọ, tó wá sùn, tó jí, tó gbọ́ àbí tọkọ wá pé ọjọ́ kò, àbáwọn ẹbí ọkọ wá pé ọjọ́ kò pé wá o, ìyá ẹ̀ ó gbàmọ́ra ni o.
Bóyá orí àbò gbọ́.
Wàá bó gbọ́ pé ìyàwó kékeré ń bọ̀, ẹ wá faraya. Háwù kò ní tí ká faraya, kádàrá ni. Ó lè wu ọkọ ẹ pé wọ nìkan lòun ò fẹ́ títí dọjọ́ kó, ṣùgbọ́n kádàrá tá a bá ti kọ́ mọ́ ń kọ́, bóyá ìyàwó kejì tó ń wọlé bọ̀, bóyá òun lẹsẹ̀ rí ó da tí ó gbé gbogbo yín sókè.
Ẹlòmíà rò pé ẹsẹ̀ òun ti dá tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Bóyá òun ní ó bọ̀ wá gbé gbogbo yín sókè. So àwọn obìnrin wa kàn máa ní sùúrù, nítorí pé ilé ayé yìí kò sí tá a mú wá, kò dẹ̀ sí tá a mú lọ. Bí àṣà táwọn yẹn máa ń dá ni pé ṣé táwọn obìnrin mi máa ń dá ni pé ṣé wọn nìkan lè dájẹ́ tán ni. Ṣùgbọ́n àwọn ìmọ̀ràn tèmi gbà ni pé ká máa ní sùúrù tó pọ̀ jù. Àwa obìnrin tá a ti wà nílé ọkọ, bọ́kọ bá sùn, tó bá jí, tó wá gbọ́rọ̀ kalẹ̀ pé ìyàwó kejì ń bọ̀ o, ẹ jẹ́ á bá wọn gbà bẹ́ẹ̀, nítorí pé kádàrá ni mo ṣe kọ́ ni. Tá a bá bá wọn gbà bẹ́ẹ̀, tá a gbé ń gbígbóná, tá a bá gbé ń gbígbóná, èṣù lè tibẹ̀ wárí ẹ̀yin méjèèjì kí nǹkan míì ṣẹlẹ̀. Tàbí tẹ bá fìbínú kókó lé ipe ẹ fi lélẹ̀ fún ni, ǹjẹ́ níbi tẹ bá kó lọ, ṣé ẹ lè rí dùnú àtayọ̀ ń bẹ̀ mọ́? Ibi tẹ bá kó lọ, kò sọ́kùnrin tuntun tí ó tún gbé yín. Àwọn ọkùnrin tó máa ń gbé àrùdálẹ̀ náà lẹ́ẹ̀máa pàdé. Kí wá ló dé tí ẹ wá jókòó nílé ọkọ àárọ̀ yín? Ìyàwó tó bá dé, òun náà mọ̀ pé òun dé báyẹn nu ilé ni. Ṣùgbọ́n nígbà tí ẹ bá fi ilé ọkọ yín lẹ̀, ìyàwó tó bá dé, òun náà wàá jókòó lórí gbogbo ìyà tí ẹ ti jẹ pẹ̀lú ọkọ.
Gbogbo àmúmọ́ra àti gbogbo ìgbìyànjú tẹ́ ti ṣe.
Ìgbìyànjú tẹ́ ti ṣe, tẹ́ ti jẹ́ lórí ọkọ.
Bẹ́ẹ̀ bá ṣe kẹ́rù báyìí tẹ́ kúrò, òun kàn ra máa jókòó ní jẹ́.
Àwọn obìnrin wa táwọn náà ṣe ń wojú ọkọ, ẹ má sáré pé ilé tó bá dùn dandan lẹ fẹ́ sá lọ o. Ẹ̀yin náà, ẹ bá ọkọ, ẹ bá ọkùnrin, ẹ bá bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ obìnrin nìsín, ọkùnrin tí ò bá ti kọ́lé, tí ò ti rí mọ́tò, tí ò ti dúró tán, wọn aláwọ̀ lè lọ bẹ̀rẹ̀ ìyà níbẹ̀.
Àwọn tó pọ̀ jù ní obìnrin nìyẹn o.
Àwọn ìyá wa, wọ́n bá bàbá wa bẹ̀rẹ̀ ìyà tánjọ jẹ ìyà tánjọ lówó lọ́wọ́ ni. Ẹ̀yin náà má sọ pé ilé ayé ti change, ilé ayé kan kò change. Ẹ̀yin náà Ẹ bá ọkọ àárọ̀ yín, ẹjọ́ bẹ̀rẹ̀, kẹjọ nífẹ̀ẹ́ ara yín, kẹjọ jìyà, kẹjọ lówó. Bẹ́ẹ̀ ni, tó wá di pé ẹ̀yin náà wà lọ end up pé ọba ló náwó gan yín náà, tínú yín dùn pé ọba ló náwó gan yín, bọ́ba ṣe náwó gan yín, tínú yín dùn, bẹ́ẹ̀ lọ ọba ṣe náwó gan lómi náà o tí ó tẹ̀lé yín lágbára Ọlọ́run. Gbogbo wa, a ò ní sílé ọkùnrin ya o, a ní ṣọkọ lọ́kọ gbé o, a ò ní ṣìyàn.
Àmì tó ẹjẹ́ àmọ́ lọ àbọ̀rọ̀ lásán fún ọmọlúàbí. Ọọ̀ni of Ifẹ̀ fẹ́yàwó tuntun, àkọlé ìròyìn tó jáde bá a ṣe gbé wá nìyẹn o. Ẹ dágbére fáwọn olólùfẹ́ yìí.
Olóòtú, ká tó dágbé, ẹ bá wa kí Ọọ̀ni of Ifẹ̀ pé wọ́n kú oríire ni.
Anyway, Ọọ̀ni kú oríire o.
Ṣé káwọn akẹ́ wọn pé kú oríire?
Ká kí wọn kú oríire.
Ọba aládé.
Àmọ́ bá a ṣe ń kí wọn kú oríire, àwọn kan kò ní pé irú àwọn lọ ní wàá wù yẹn.
Ó dá gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ ń gbọ́ pátápátá la kí pé a kú àsìkò yìí. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọlágbájú tí gbogbo yẹn mọ̀ sí Ayébọ̀bọ̀ Ayékan Global kan. Ẹ ṣé.
Tó ẹ̀yin yẹn wa, Quadri Hamzat ló kọ mi o, á tún pàdé. Ẹ ṣé gan ni, adúpẹ́ lọ́yìn.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfi tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.